Yorùbá bá dorí kodò, kò kàn wọ́n. Yorùbá ìbá máa ṣàìsàn, káwọn ṣáà ti máa ṣàìsàn ni. Ẹ má dé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ó kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo orí adé pátá, ìjìgbá ìlẹ̀kẹ̀, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsì ọba ó jẹ kó pẹ́. Mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo ẹ̀yin alágbára tọlọ́run gbé agbára lé lọ́wọ́ lóde òní, ẹ̀yin tẹ́ wà ní ipò agbára tọlọ́run ọba mi gbé agbára lé lọ́wọ́, dáúlà agbára tọlọ́run ni pé lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ní kẹ́ máa lò ó. Mo kí yín, ṣùgbọ́n kẹ́ ẹ rántí wípé kẹ́yìn ó tó gbà á, àwọn kan ti lo agbára yẹ kó tó kàn yín. Ẹ̀yin náà tó máa bọ́ ẹ̀wù agbára yẹn lẹ̀ ní ọjọ́ kan. Mo kí yín o. Mo kí gbogbo àwọn tó fẹ́ ìtura fún ìran Yorùbá, àwọn tó ń làkàkà lójú méjèèjì pé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ kò lóko ẹrú, pé ìran Yorùbá gbẹ́dọ̀ rí ògo wọn lò. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu. Ẹ kú ọmọ ṣe, akíkanjú ọmọ nìyín, ẹ ṣe é fi yangàn láwùjọ, ẹ ṣe é dúró tì, ohun èlò sí ọlá nìyín. Adẹ̀ ń rí ọwọ́ yín bẹ́ẹ̀ tí ń náwó lẹ̀ ń nára. Tí n bá ní kí n máa dárúkọ, bàbá mi kan gbọ́ case mi last week, òkè bí ọ̀run òsì, bàbá yẹn dẹ̀ sóbà. Mo kí gbogbo yín pátápátá pátápátá, ẹ̀yin tẹ́ ẹ̀ tún fẹ́ kí ìran Yorùbá rí ògo wọn lò, kí ìran Yorùbá bọ́ kò lóko ẹrú. Mo kí yín. Ẹ má gbàgbé, àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n lẹ́ni tó ní ká yóò sunwọ̀n, òun nìkan kọ́ ló máa jẹ́. Ẹ̀yin lè máa ṣe yọ̀tọ̀mí lénìí, kẹ́ máa gbáyìn gbé ìrànú ṣúgà. Ohun tẹ́ ẹ fẹ́ lẹ̀ ń rí, ohun tẹ́ ẹ fẹ́ jẹ òun lẹ̀ ń rí jẹ, aṣọ tẹ́ ẹ fẹ́ wọ̀ lẹ̀ ń wọ̀. Ẹ má gbàgbé, tẹ́yin bá lọ tán, ẹ tiẹ̀ máa wò bó lọ́jọ́ bó lẹ́yìn yín ó ṣe rí, torí ẹni tí ò bá ṣiṣẹ́ kí ẹ̀yìn òun ó dá a lẹ̀, ẹ̀yìn ẹ̀ ò lè dá a. Owó kọ́ la fi ń ṣe é. Àti lólówó he control Africans, control country, economy odidi orílẹ̀-èdè wà lọ́wọ́ ẹ̀. Nígbà tó dágbére fáyé tán, àwọn ọmọ ẹ̀ ń rákòrò kiri ni bí àti bá ní, torí alágbára mọ́mẹ́rò. Àwọn bàbá wa sọ wípé àgbà ọ̀lẹ ni, ọgbọ́n dẹ̀ jágbára lọ. Bàbá mi Prince Adébáyọ̀ Ṣítù, Ọlámídé Ayọ̀mí, mo kí gbogbo yín. Abdulbashiru Aládé, gbogbo yín pápátá, ayọ̀ ò ní dẹ́kun nínú ilé yín. Lójoojúmọ́ ẹ máa rí nǹkan ayọ̀ tọ́ka sí ni. Mo kí gbogbo yín o. Níbo là ń lọ? Kí ló dé tí Yorùbá ń gbàgbé ọ̀rọ̀ àná? Kí ló dé tí Yorùbá ò ronú? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń kó wa ṣìnà? Kí ló dé tá a kékékékéké, tá a yányányányányá? Ẹ máa bá mi share, ẹ máa bá mi love ẹ. Yóò dára fún yín, ojú òní tì yín. Agara ìdá Ọlọ́run ọba, agara ọ̀rọ̀ yín ò ní dá Ọlọ́run. Kí ló dé tó fi jẹ́ pé akékékéké ayányányán, síbẹ̀síbẹ̀ wọ́n fọ́n ṣà ń sọ wípé n tó tẹ́ wọn lọ́rùn làwọn máa ṣe? Bí Yorùbá bá dorí kodò, kò kàn wọ́n. Yorùbá ìbá máa ṣàìsàn, káwọn ṣáà ti máa ṣàìsàn ni. Ẹ má dẹ̀ gbàgbé.
Ìwà ẹ̀dùnkíá, ìwà kò kàn mí kò kàn mí, ìwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Àwọn bàbá wa kan ti wù sẹ́yìn tó dogun sínú ayé wa lénìí. Ìwà àná táwọn bàbá wa wù, ìṣe wọn àná, ìgbésẹ̀ wọn àná, ríronú wọn àná, rírorí wọn àná tán wù. Ìgbé ayé táwọn bàbá yẹn wù, ìsọ̀rọ̀ wọn, ìṣe wọn, òun mà ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá ń lé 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 tá ò bá. Ọ̀gá o, wọ́n flag ètò yẹn ni ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like. Ìwà táwọn bàbá yẹn wù, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, àwọn kan mọ̀, àwọn kan náà dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ táwọn bàbá yẹn gbé ní 1914, òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá ò fi rí ògo rẹ̀ lò. Òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá fi ń ṣagbe káàkiri gbogbo àgbáyé. Òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá fi ń ṣe àtìpó níbi tí ò yẹ kí Yorùbá ó ṣe àtìpó káàkiri àgbáyé. Ọmọ ológo tí òrógo lò tó máa dárúkọ Yorùbá kí Yorùbá máa dáhùn. Mo dẹ̀ ti sọ nígbà kan rí, mo ní bóyá torí wípé àwọn tá a fi sí ipò àgbààgbà, àwọn tá a fi ń jọba ní ilẹ̀ Yorùbá, àwọn tá a ń wò gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá, bóyá nítorí wípé èso wọn, aya wọn, ọmọ wọn kò sí lórílẹ̀‐èdè Yorùbá ní ò jẹ́ kí n tí Yorùbá ń là kọjá ó nípa nínú ayé wọn, ní ò fi jẹ́ kán lè fi ti Yorùbá ṣàkọ́kọ́. Àgbà òṣèlú kan sọ wípé, ó ní, "Before you can call yourself in Nigeria, wàá ti kọ́kọ́ jẹ́ ọmọ ìlú kan, ẹ̀yà kan, torí ọmọ ìlú àti ẹ̀yà ló parapọ̀ tó di Nàìjíríà." Ìyẹn ni wípé wàá ti kọ́kọ́ péré, wàá ti kọ́kọ́ rí ara ẹ gẹ́gẹ́ bí Yorùbá, ọmọ Yorùbá, before you can call yourself in Nigeria. Tí gbogbo wa dẹ̀ mọ̀ pé n tán pè ní Nàìjíríà yẹ nínú ayé ọmọ Yorùbá, ogun ni, ìgbèkùn ni, àṣedànù ni, ohun tí wọ́n pè ní àmúbọ́ òun ni. Kí ló dé, ẹ̀yin aṣíwájú ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé ìgbé ayé tí ọmọ Yorùbá ń gbé ó tẹ́ ẹ̀yin lọ́rùn, inú yín dùn sí àwọn tí ń fìyà jọmọ Yorùbá, tí ń gbẹ̀mí ọmọ Yorùbá, àwọn gangan lẹ̀ bá ń jẹun papọ̀? Ìyẹn ni wípé bọ́n ti ń fìyà jọmọ Yorùbá, ó tẹ́ ẹ̀yin lọ́rùn. Ṣé torí pé ọmọ títí yín ò sí nílé? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ bá rí lénìí, tẹ́ ẹ rí irun funfun lórí wọn, kì í ṣe gbogbo wọn ló lọ dá ẹ̀yẹ, kì í ṣe gbogbo wọn ló kun orí wọn ní pápámúlòlò. Ọ̀pọ̀lọpọ̀ ní irun funfun ṣẹ́ jáde nínú orí ẹ̀ nítorí pé ìyà tí ń là kọjá. Ọmọ Yorùbá ń gbé ìgbé ayé ìpọ́njú, ìgbé ayé ìyà. Àwọn tó jẹ́ olórí wa, tó jẹ́ ọba wa, tó jẹ́ aṣojú nínú ètò òṣèlú, inú wọn dùn sí. Kábíyèsí Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú, ṣé kí n sọ wípé ìyà ènìyàn jẹ wọ́n ní Ìjẹ̀bú ni? Kò sọmọ Ìjẹ̀bú mọ́. Orin tí àwọn bàbá wa dẹ̀ máa ń sọ fún wa, tá máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa ní kékeré: Ìjẹ̀bú owó ni, owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, owó ni, ẹ̀wẹ̀ só, ẹ̀wẹ̀ só, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé kò sọmọ tó yàn tó yanjú ní gbogbo Ìjẹ̀bú mọ́ tí Àkárìgbò lè fi jẹ gbọ́ba níyì tí ò sí mọ́, tó jẹ́ wípé ìkan gbòógì nínú ọ̀tá ọmọ Yorùbá tí ò fẹ́ kí Yorùbá ó gòkè àgbà, tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní ìfọ̀kànbalẹ̀, lẹ́ lọ́ fi jẹ́ bọ́ba níyì? Bàbá yẹ, tá a bá máa wo ọjọ́ orí yín, ẹ ti ń lọ ààrò kúrò yín.
Ẹ̀yin gan mọ̀ pé alẹ́ lẹ wà. Ẹ má gbàgbé àwọn bàbá àná, ìrọ̀lẹ́ ayé títí wọn ní 1914, wọ́n fi dógun lẹ̀ fún àárọ̀, ọ̀sán àti alẹ́ títí wa. Òun là ń rán lẹ́ni tí àti ìrántí is over 100 years. Kí ló dé tí ẹ̀ ń fi ìrọ̀lẹ́ ayé yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí ẹ̀ fi ìrọ̀lẹ́ ayé yín ń gbógun ti àárọ̀ àti ọ̀sán ọmọ Yorùbá? Bàbá mi, ọmọọba Abíọ́dún Great Chapel, ẹ rí àánú gbà. Bàbá mi, ẹ kú ìsinmi ẹni. Ajé Olókun, you are welcome. Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tó dúró ní dúró ọ̀tá pé wọ́n á bá ìran Yorùbá débì kan, wọ́n á rẹ̀yìn ìran Yorùbá yìí ṣe? Ṣé wọ́n ní wọ́n kàwé ni? Ṣé wọ́n ní wọ́n ní ìmọ̀ ni? Ṣé wọ́n ní wọ́n ní gbajúmọ̀ ni? Ṣé wọ́n ní wọ́n ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin ni? Wọ́n á rẹ̀yìn wọn. Àwa ò ní jẹ́ kán rí ogun yẹ rógo yẹ lò, and we tell them that Nigeria belong to us. Tell them pé El-Rufai is one of them, sir. Ó wá di gbọ́ba níyì gbogbo Ìjẹ̀bú. Ṣé ìyà ènìyàn jẹ wọ́n ní Jẹ̀bú ní kábíyèsí? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọ̀tá tó mú dàdá ní ti ń bẹ́ orí ọmọ Yorùbá lẹ́yìn ń ró ní agbára ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tó fi jẹ́ pé ẹ dúró gẹ́gẹ́ bí alátakò fún ìtura àwa ọmọ tẹ ìjọba lé lórí? Ẹ má gbàgbé o, Buratai tó ní kán lọ gbé Chief Sunday Igboho, bẹ́ẹ̀ bá bá ń lé ẹ pa, July 1st, 2021, tó kógun, tó kó àdá, tó kó gbogbo ẹ̀, DSS ní army ní everybody lọ sílé ìkan nínú àwọn ọmọ Yorùbá. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀? Ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ jẹ́ kí àwọn ènìyàn mi ó rí ògo wọn lò. Enough is enough. Dr. Borode, ẹ ránṣẹ́. Tolúlọpẹ́ Arótilé, ẹ ránṣẹ́. Aláàjà, ẹ ránṣẹ́. Ọkọ̀ olóyún àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Bọ̀dọ̀ Owólabí, ẹ ránṣẹ́. Enough is enough. Ariwo tí ọmọdé yẹn mọ́ gbé síta tó ń pa nìyẹn. Ìgbà tá a máa lajú pẹ́rẹ́, tá a máa sùn, tá a máa jí, ẹ mọ̀ tí kó aṣọ oyè bọ Buratai lọ́rùn. Ṣé apogun pọ̀tẹ́lẹ̀ fi jẹ́ ní àbí Akírógun of Ṣakí? Kí ló dé ẹ̀yin tá a fi jẹ ọba nílẹ̀ Yorùbá? Ipò tẹ́ ẹ wáyé tá a fi ń pè yín lọ́ba, ipò ìlú ni, kì í ṣe ìran díran bàbá yín lónìí, ìlú lónìí. Àwa la ní. Kí ló dé tá a fi fi yín sípò tán? Ipò tá a fi yín sí tó jẹ́ pé ẹ fi mú ìṣòro bá ọmọ Yorùbá ni. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìyà ènìyàn wá jẹ Yorùbá títí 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 tí tẹ́ bá fẹ́ fún ènìyàn lóyè, ẹ wàá rọmọ Yorùbá kàkà tẹ́ fẹ́ fún lóyè, àfi òkè ọ̀hún. Tẹ́ bá tún máa mú wọn lókè ọ̀hún, á wá jẹ́ ìkan gbòógì nínú àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, pé ẹ máa pa wọ́n lógúnlógún. Gbogbo yín lẹ máa rà tí El-Rufai dá kó tó di gómìnà Kaduna, àtìgbà tó di gómìnà Kaduna. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí lẹ̀ṣẹ̀ wa? Tàbí kí n wá ní pé kí lẹ̀ṣẹ̀ Yorùbá tẹ́ fi dúró gẹ́gẹ́ bí ọ̀tá, pé ẹ fẹ́ kí ìran Yorùbá orí ayé gbé? Kí ló fi dé pé ẹ̀yin gangan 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 lẹ̀ ń rú ọ̀tá Yorùbá, tó jẹ́ pé lójoojúmọ́ náà ń gbẹ́ ẹsẹ̀ Yorùbá kí ìran Yorùbá ó ṣubú, lẹ̀ ń rú wọn ní agbára? Kí ló dé? Àṣàyẹ ti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, lóńdó ní, lẹ́kìtì ní, lọ́ṣun ní, tó fi dé Ògùn, tó fi dé Ọ̀yọ́, tó fi dé Èkó lé. Àwọn àjòjì tí ń ṣekú pa ọmọ Yorùbá lẹ̀ ń fún lóyè. Ṣé ọmọ Yorùbá ò ní, kò ní Ọmọ tó ṣe é fi yangàn láwùjọ mọ́, tá a lè gbé oyè lé lọ́rùn. Kí ni El-Rufai tẹ ẹ̀ mọ̀ tá ń pè ní Gbọ́baníyì? So àwọn ọmọ Ìjẹ̀bú ò lè gbé Àwùjalẹ̀ níyì mọ́. Ó wá kó El-Rufai, ọ̀tá ọmọ Yorùbá tó da Boko Haram, tó da àwọn Miyetti Allah sí ìran Yorùbá, kẹ́kọ̀ọ́ máa pa wọ́n, kọ́ máa gba ilẹ̀ wọn. Ẹ̀yin kábíyèsí, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ yín? Kí ló dé tí Yorùbá fi gbẹ́ ẹ̀yin lẹ́yìn tán, tó fi jẹ́ wípé ẹ̀yin tí Yorùbá gbẹ̀yìn ẹ̀ fi gé Yorùbá jẹ? Kí ló dé? Ogun tí àwọn baba ńlá baba yín dálẹ̀ ní 1914, their decision, ìgbésẹ̀ burúkú tó gbé, torí a gbọ́ wípé nínú àwọn tó buwọ́lùwé, ọba wà ń bẹ̀, bí ọba méjì náà ló buwọ́lù. Ìgbésẹ̀ tẹ́ gbé ní 1914, òun ló dogun sínú ayé Yorùbá lénìí, tá à ń jàjàjàjàjà ká bọ́ nínú ogun àti ìbọn nínú kan. Ẹ tuntun ń pèsè pétépété o pétépèrò ogun míì ńlẹ̀ pé tó bá tẹ̀ ṣeé ṣe, tá a bá bọ́ nínú eléyìí, ká tún wọnú ogun míì lọ. Ẹ̀yin bàbá yìí, kí lè ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá? Ẹ̀ṣẹ̀ wo ni ìṣẹ̀dálẹ̀ Yorùbá ṣẹ̀yìn? Tó bá ní ìtàn táwọn bàbá yín pa fún yín, tẹ́yìn wá dìde tẹ́lẹ̀ fẹ́ yarú ẹ̀ padà, ẹ sọ síta. Èyí tó bá yẹ ká tọrọ ìdáríjì lọ́wọ́ yín, ká tọrọ ìdáríjì. Èyí tó bá yẹ ká tọrọ ìdáríjì lọ́wọ́ yín, ká tọrọ ìdáríjì. Gbogbo ọmọ Yorùbá pátápátá ló mọ ìhà tí El-Rufai kọ sí ìran Yorùbá. El-Rufai lẹ́sọ̀ di Gbọ́ba Níyì gbogbo Ìjẹ̀bú land. Ṣé a lè dárúkọ Ìjẹ̀bú ká ní pé bóò ní ti Ìjẹ̀bú nínú ìran Yorùbá? Ṣé ó ṣeé ṣe ṣá? Ẹ jẹ́ àjọ wò ó. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀ ń pète ogun lẹ̀dẹ̀ wá? Kí ló dé tẹ̀ ń pète ogun lẹ̀ de àwọn ìran Yorùbá tó ń bọ̀ lẹ́yìn yín? Kí ló dé tó jẹ́ pé àti ẹ̀rí kankan tọ́ka sí pé ẹ̀yin ọba yìí, ẹ ṣe báyìí, ẹ̀yin ọba yìí, ọba ló gbà wá nínú eléyìí? Agbọ́tìgbà dí Adésọjí Adérẹ̀mí, ọba ní nílẹ̀ Yorùbá. Okùn Adésíjú Adé, ọba ní nílẹ̀ Yorùbá. Ọlátẹ́rù Ọlágbẹ̀gí, ọba ní nílẹ̀ Yorùbá. Ọba Adésídà tí Àkúrẹ́, Adésídà ìgbani ní o, ọba ní nílẹ̀ Yorùbá. Òṣèmọ̀wé tó Oǹdó ńkọ́? Àwọn ọba nìyẹn. Ọba Akínyẹlé ti Ìbàdàn, ọba ni wọ́n. Tìmí ńkọ́? Ọba ní. Tìmì Ọ̀fẹ́dẹ́, ọba ní. Àwọn ọba tó lórúkọ tó jẹ́ wípé ìlú wọn, ìlú tó jọba lé lórí, wọn ò fẹ́ kí èèrà ó rìn wọ́n, and wọ́n lo gbogbo ipá wọn àti agbára wọn láti dáàbò bò wọ́n. Láyé àtijọ́, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé majority àwọn ọba ilẹ̀ Yorùbá alágbára ni wọ́n, tá máa jáde lóru, táburú bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n á dúró. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé àwọn ọba ìgbàanì, wọ́n á máa lọ sójú ogun torí ìlú wọn, kógun má bàa kó ìlú wọn. Kí ló wá dé lóde òní? Ẹ̀yin kábíyèsí, ṣé ká sọ wípé ìgbàlódé ni, tàbí ká sọ wípé torí owó? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti ní owó, ẹ ti ní ọmọ. Tẹ́ bá lé ká ẹ pé pàdé àwọn ọmọ yín jọ pé ẹ fẹ́ ọkọ̀ ojú omi lé ní, àwọn ọmọ yín máa rà á. Owó wo ni El-Rufai fẹ́ fún yín? Owó wo ni àwọn Fúlàní tí ń ṣekú pa ọmọ Yorùbá fẹ́ fún yín? Ṣé ká sọ wípé ẹ̀ ń tù wọ́n lójú ni ká má bàa pa ọmọ Yorùbá ni? Ẹ́ abẹ́ ẹ̀ ń ró wọn lágbára? Àbí torí pé ìran Yorùbá sọ wípé enough is enough? Okay, majority of you ti rí Nàìjíríà gẹ́gẹ́ bí empire yín to make easy money. Bí àwọn aráàlú tẹ́jọba lé lórí bá tiẹ̀ ń jìyà bí a ti ń jìyà ń lé ní. Mo rìn káàkiri lánàá, mo rí bí òṣì ṣe ń sọ̀rọ̀.
Lójú ọmọ Yorùbá. Ọjọ́ Tuesday tó kọjá lọ́hùn, mo wà ní ìlú Ẹdẹ. Èkìtì nìkan ni mo, Èkìtì ni mo rò pé kíní yẹn ti mọ múláyà wa. Ngbà tí mo dé Ẹdẹ náà, àánú Yorùbá tún ṣe mí. Kí ló dé tẹ̀yin ọba òde òní ò ṣàánú ìran tẹ́ ìjọba lé lórí? Ṣé kí n sọ wípé ẹ̀ ń wojú rere Fúlàní ni? Kábíyèsí Àwùjalẹ̀ tí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, ẹ màmá tí máa lé ní 80 years. Ìró kúrò yín o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin gan mọ̀ pé extra time lẹ́ ń lò. Ojú rere talẹ̀ tó ń wá? Ẹ̀yin tẹ́ ti rí ilé ayé gbé, ṣé ó yẹ ká tún bá irú yín, kábíyèsí, lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé bí ìlù tán ń lù lójoojúmọ́ bíi pé kí ìran Yorùbá kó parun parun parun, ká má tẹ̀ gbọ́n tán pè ní Yorùbá mọ́? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí? Ẹ bá wa túlẹ̀ yìí ṣe. Àfẹ̀yìn jọba kí ìlú lè tòrò ní. Àfẹ̀yìn jọba kẹ́ lè béèrè ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ àwọn aninilára ni. Àfẹ̀yìn jọba ni kí ìyà àti ìpọ́njú má bàa tọ̀lé ìran Yorùbá. Àfẹ̀yìn jọba kẹ́ lè dúró gẹ́gẹ́ bí akọ̀yà fún ìran Yorùbá ni. Ṣùgbọ́n ó ṣe ní láàánú gan, ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́ ń pè ìyà wọlé fún ìran Yorùbá lóde òní. Ìtìjú ńlá ni, ìtìjú ńlá ni. Lójoojúmọ́ ni wọ́n ń wọlé ilẹ̀ wa, and they have the mission, they have mission tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba yìí dẹ̀ mọ̀. Àwa mọ ohun tó ń ṣe yín torí pé aya yín, ọmọ yín ò sí lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ̀yin nìkan lẹ wà ń lé àtolórí kékeré igi dá ẹyẹ fò. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti ní helicopter nulẹ̀. Tí ẹ bá dá wàhálà lẹ̀ tán láti palace yín lẹ ti máa gbé helicopter ó di airport, ẹ lọ nìyẹn. Èmi nínú ní á lọ balẹ̀ ní other country. Ẹ̀dẹ̀ ń lùlù pé kí Yorùbá ó wó. Ẹ̀dẹ̀ ń mumi Yorùbá, ẹ̀ ń lo ògo Yorùbá lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí Yorùbá gan fún ara rẹ̀ orí ògo rẹ̀ lò. Ẹ̀ṣẹ̀ wo lọmọ Yorùbá ṣẹ̀yìn, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá? Mo béèrè program tí mo ṣe last pé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ fi ń tako òmìnira ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ fi ń tako orílẹ̀-èdè Yorùbá? Mo mọ̀ pé àwọn bàbá yín máa pa ìtàn fún yín wípé Yorùbá orílẹ̀-èdè ni, orílẹ̀-èdè ni wá kó tó di 1940 kan tó kó wa papọ̀, káwọn òyìnbó tó darú lúpọ̀ mọ́ ṣàpà. Majority of you know. Ẹ̀ ń ṣọmọdé, ẹ má gbàgbé, bẹ́ẹ̀nìyàn bá ní owó náà ní jù, ó máa ń dógun sínú ayé ènìyàn ni. Bẹ́ẹ̀nìyàn bá gbélé ayé gan lágbèjù, ìnira ni máa ń jẹ́ nínú ayé ènìyàn. Tí lè ènìyàn ṣe nínú ayé yìí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tí ì ṣe òpin ìnira ni. Ṣe ló yẹ kẹ́ ẹ mú orúkọ rere lẹ̀, orúkọ tí ò ní parẹ́ láéláé, tí àrọ́mọdọ́mọ Yorùbá yóò mọ sọ nípa rẹ̀ pé nígbà kan àwọn ọba kan báyìí jẹ ọba, ẹni báyìí jẹ ọba nílùú báyìí, àtọba bí báyìí, àtọba ìlú báyìí, àtọ wọ́n parapọ̀, àwọn ló kó Yorùbá kò nínú ìgbèkùn? Ṣé ká máa sọ pé Àwùjalẹ̀ o, ọba ti bí báyìí o, ọba tọ̀hún o, àwọn ló parapọ̀ ló fa Yorùbá lé Fúlàní lọ́wọ́ pé àrà tó bá wù yín ní kẹ́ máa fi wọ́n dá torí owó? Bẹ́ẹ̀ ẹ dẹ̀ mọ ohun tó tọ́, ẹ fẹ́ ṣe ni. Lójoojúmọ́ lẹ́ ń sọ fún wa pé we need unity, yeah, we need unity, we are one. Tẹ́yìn gan dẹ̀ mọ̀ pé we are not one. Ṣé ọba ò yàtọ̀ sí igwe ni? Ṣé igwe ò yàtọ̀ sí emir ni? Ó yàtọ̀, kò jọra wọn, kò jọra wọn. Ìran Yorùbá ní oríkì, a ní oríkì, a ní ìpìlẹ̀, a ní orísun. Orísun wa yẹn làwọn Fúlàní ń bàjẹ́ lójoojúmọ́ tẹ́yìn náà dẹ̀ ń wò, most especially ẹ̀yin tẹ́ pera yín ní àrólé Oòduà. Ẹ àrólé Oòduà, ẹ̀ ń balẹ̀ Oòduà jẹ́ ni o. Ẹ̀yin bàbá yìí, Ẹ rólé Oòduà, ẹ ń dalé Oòduà wó ni. Ṣó dìgbà tí ogun bá kó Yorùbá, ẹ wá kíka àbámọ̀ bọ̀rùn? Tàbí nígbà tẹ́ ẹ bá lọ tán, àwọn bàbá tó jèso àjàrà ní 1914, they are no more. Àwa tá a mọ ìpilẹ̀ṣẹ̀ 1914 là ń jìyà 1914 lọ́wọ́lọ́wọ́, tí wọ́n kó agbára wa, ohun èlò wa, ohun ìṣúra Yorùbá tán kó lé wọn lọ́wọ́. Wọ́n mà ti lọ. Ṣé ìgbé ayé tẹ̀yin náà fẹ́ máa gbé nìyẹn? Ẹ rántí bí èní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Ẹ kú ìsinmi ẹni. Orílẹ̀-èdè wa máa dúró lábẹ́ bó ti wù kó rí. Mo fàkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe iyèméjì, ẹ má ṣe kíni, ẹ má ṣe iyèméjì. Ènìyàn wọnú òtútù kò ní èèyàn wọnú omi kó sọ wípé òtútù mú o. Àti wò àti wò á dẹ̀ máa ṣe àṣeyọrí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rí mi lẹ́nu bí ọjọ́ 3 yìí, ìgẹ́sà sí ibi onírìsì, ṣùgbọ́n kò sí wàhálà, a máa débi tá à ń lọ lágbára Olódùmarè. Táwa bá ti wẹ̀yìn, tá a rí bàbá Akíntóyè, tá a wọwọ́ ọ̀tún, tá a rí olóyè Chief Sunday Igboho Òòṣà, we have no problem at all. Ọlọ́run bẹ lẹ́yìn wa. Orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ má gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mò ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation Radio TV. Ó ti jáde o, ó ti jáde. Yorùbá Nation Radio TV ó ti dé bíbà. Mo fẹ́ kẹ́ ẹ ní orí ọ̀fẹ́ tọ́lọ́run dẹ̀ máa fún yín lórí ọ̀fẹ́ ọ̀hún. Bó jẹ́ èèyàn méjì, bó jẹ́ èèyàn mẹ́ta ní ẹ rà fún wọn, láwọn tó wà lábúlé ni o, àwọn ìyá àgbàlagbà yẹn kán lè máa gbọ́ èrè ìdí tí ìran Yorùbá fi gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn tá a wà yìí, èrè ìdí tó máa fi mọ̀ pé lóòótọ́ àti lódodo inú ìgbèkùn la wà. Ẹ pè nọ́mbà yìí: 08139529561. Bàbá gẹ́gẹ́ ojú, 08139529561 tàbí 0108149745997. Ẹ pé bàbá. Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí rédíò náà, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo wa ló yẹ kó ní, à lè tètè orí eléyìí tí ọba ti fi El-Rufai jẹ oyè yìí tó fi jẹ́ tẹ́ka tó mọ̀ yìí, à ti mọ̀ tipẹ́tipẹ́, àti lè máa pariwo lé wọn lórí. Ṣe mọ̀ pé tèkìtì bíbà ń gbà ẹ lọ́hùn, bí oṣù kan láti mọ̀ tá ti bẹ̀rẹ̀ sí ń pariwo pé a ò fẹ́ o, tó bá gbọ́rọ̀ sí wa lẹ́nu. Bẹ́ẹ̀ ló ṣe rédíò yẹn máa ràn wá lọ́wọ́, rédíò yẹn máa fún wa ní agbára. Ẹjẹ́ àjọ ni lọ́wọ́, yóò dára fún yín. Yorùbá Nation, no going back o. Orílẹ̀-èdè wa gbọ́dọ̀ dúró, ìran Yorùbá gbọ́dọ̀ kó nínú àjàkà, àjàkà ìbànújẹ́. God bless you. Happy Sunday.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.